Ẹ kú déédéé wòye. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yà Èkó. Ah, ọ̀rẹ́ mi kan ló tiẹ̀ pè mí, àwa ń sọ̀rọ̀ ọkùnrin ni. Ah, it should be like early 60s or late 50s ṣá, wọn ń ṣọmọdé. Ah, ó wá ń sọ fún mi pé àbúrò òun kan tóun send owó sí, ó dà pé the fourth to him, bóyá that one is in his 40s, pé wá ń sọ fún ọ̀rẹ́ ẹ̀ kan pé ẹ̀gbọ́n òun ò tẹ̀ mọ bó ṣe ń send owó síyàn, pé owó kékeré ló máa ń send síyàn, pé kinní yẹn bí òun nínú. Mo ní á bí anybody nínú, especially because kò sí nǹkan tó kàn wọ́n pẹ̀lú wàhálà tí yàn ń ṣe o. Mo ní àwa gangan láti ẹ̀ bá wọn jẹ́, because ẹni tí yàn bá jù lọ, àwọn ló yẹ kó máa fún wa lówó. Ó tẹ̀ tí wàá ń sọ pé tí Amẹ́ríkà ò bá gbé ẹ̀gbọ́n òun, kó máa bọ̀ ní Nàìjíríà. Mo á ní òun tó ń fún lówó náà, Nàìjíríà ò gbé nìyẹn, kóun náà máa bọ̀ ní Amẹ́ríkà. Ká wo nínú wọn, mélòó ló máa send owó sí anybody? Because it's easier tẹ́ bá dúró síbẹ̀ yẹn, tẹ́ bá fún yín lówó, tẹ́ máa ṣe owó yẹn padà pé èlò ló tiẹ̀ fún àwọn dà. Ẹ̀gbọ́n ẹ̀ tó ń fún ẹ lówó ń bì, wọ́n ń ṣọmọdé, bọ̀bọ́ yẹn ń ṣọmọdé. Convalescent home ló ti ń ṣiṣẹ́ as a carer, caregiver, àwọn tó máa tọ́jú arúgbó, tó máa lift wọn. Most of the arúgbó, they are so contracted, egungun wọn ti stiff, ẹ máa turn wọn. Some of them are obese, 300 pounds, 400 pounds. Máa yẹn tó bá délé ń gbà míì, ó máa ń lògùn ara ríro ni, and upon everything, he is diabetic, ó ní high blood pressure. Ó ń send owó sí ẹ, ìwọ ní owó kékeré ló ń send sí ẹ. Àwọn míì, ó yẹ kí Ọlọ́run kó máa dà fọ́tí lù wọn ni, ọ̀ kíyàn gbé wọn nígbò, kíyàn fẹ́ ṣẹ̀ ba ẹnu wọn yẹn jẹ́. Bóyá tẹnu wọn yẹn bá wà healed, tí ó jiná, bóyá mọ ọ̀rọ̀ tó wọn máa sọ, because ó bá tiẹ̀ lè dúpẹ́, gbẹ́nu burúkú ẹ̀ dákẹ́. Mo sọ fún bọ̀bọ̀ yẹn, mo ní ẹ̀yin ilẹ̀ bà wọ́n jẹ́, ìwọ ló bà wọ́n jẹ́, because you taking care of somebody ní Nàìjíríà, ó tún wá ní audacity láti máa sọ pé owó kékeré ló ń fóun. Ah, ẹni tó ń sọ̀rọ̀ yìí, ó yẹ kó béèrè lọ́wọ́ ẹni pé jọ́ọ̀ ló fẹ́yàn kan ní nǹkan kan gbẹ̀yìn. Ṣó ti fúnyàn ní gàrí àti ṣúgà rí pé kó jẹ́? Ṣó fúnyàn lówó rí? Most of them, ṣé bá ń rí wọn lórí TV, àwọn míì máa disguise bí ẹni pé ebi ń pa wọn, wọ́n máa lọ síwájú wọn báyìí, wọ́n máa kúnlẹ̀, wọ́n máa bẹ̀rẹ̀, "Ẹ ṣe mí bí ọmọ yìí." Wọ́n máa sun bọ̀ọ̀lì, wọ́n máa yan ẹ̀pà, wọ́n máa yan gbogbo ẹ̀. Wọn ò lè fún wọn ní half of bọ̀ọ̀lì, káwọn sọ pé wọ́n fún wọn lódìdí. Ẹlòmíì ó tẹ̀ tó máa yọ ẹgba ni. Mo ti rí kan, omi ata tó ń lọ ló dà sí bọ̀bọ̀ yẹn lára. Ìkan ó yọ igi tó na bọ̀bọ̀ yẹn, because múwámúwá lé apẹ́yẹ ilé wọn gbà mí, they cannot give anything. I wish, mo máa ń pray ní pé Ọlọ́run Ọba, gbogbo àwọn tí yàn help Nàìjíríà, kó lóun jẹ́ kó rí visa gbà, kó máa bọ̀ nílùú yìí, or kó lọ sí London, or kó lọ sí àwọn ìlú mi, kó wo báwọn èèyàn ṣe ń ṣiṣẹ́, because you can't sit on your sorry ass nísìn, kéèyàn máa fún ẹ lówó, kó wá ní owó kékeré ló ń fún ẹ. Ẹ gbọ́ ọ̀rọ̀ burúkú lẹ́nu ẹyẹ. Àwọn ọ̀rọ̀ míì wà tó jẹ́ pé ojú kan náà nìyẹn máa wà, Ọlọ́run ò lè bless yàn, because gratitude is a sort of prayer. Òun rán Ọlọ́run létí ni pé kọ́lọ́run ṣe tiẹ̀ náà fún ẹ. But tó bá ń fi ẹnu àtẹ́ lu àwọn tó ń ṣe ẹ́ lóore, o ò lè róore gbà lọ́wọ́ èèyàn, ká má sọ pé Ọlọ́run pàápàá máa rán èèyàn sí ẹ kó ṣe ẹ́ lóore, because ẹlòmíì òun ló ń fi ẹnu dí ọ̀nà oore ẹ̀. When somebody is here nínú òjò, nínú oòrùn, àti ẹ̀gbọ́n ní LA ń bí àní snow, what about New York, Chicago? They will go to work and help you. Ẹ wá máa fi ẹnu wo, ẹ máa ṣòwò yẹn. Tó bá fún wọn ní 10,000, wọ́n lè lò ló fáwọn, wọ́n á sọ yẹ ní dollars. Ẹ ti gbàgbé pé kì í ṣe ẹ̀yin nìkan ló ń fún lówó. Then lọ wáṣẹ́, wáṣẹ́ kún ṣe apẹ́ ẹ. Don't just sit on your sorry ass, kó máa jẹ pepper soup, kó máa fi ẹsẹ̀ gbá títì kiri. Lọ ṣiṣẹ́. Mo sọ fọkùnrin yẹn, mo sọ fún, mo ní àwa la bà wọ́n jẹ́. You need to take good care of yourself, because tí kankan bá ṣe é, àwọn people yìí, wọn ò lè rántí yàn, wọ́n máa tún lọ sọ́dọ̀ ẹlòmíì ni o. Tí wọ́n bá ti pajú dé bá, ó tán nìyẹn o. A lè àdáná sunra wa torí pé a fẹ́ keep anybody warm o. Fy ni o l.
First love, àbí first love, FLY, yourself. First love yourself ní ilé ayé tá a wà yìí. Gbogbo àwọn míì tá máa ń sọ yes fún, sometimes you have to say no to them just to wake them up, because tó bá ṣe 100 things fún yàn, 99 yẹn wọ́n máa gbàgbé, owó yẹn wọ́n máa rántí, wọ́n máa dì mú bẹ́ẹ̀ pé you owe them. Entitlement spirit wọ́n bà ayé wọn jẹ́. Kí wọ́n máa fún ẹ lówó. Mo ti fún èèyàn náà lówó rí tó ń sọ fún onítọ̀hún tí mo fi rán pé sister àwọn ò tiẹ̀ mọ̀ pé àwọn ti dàgbà, kó máa fún àwọn lówó kékeré. Mi ìgbàgbé, mo fi sọ́wọ́ òsì mi. Mo rò pé last time tí máa fún ẹ ní nǹkan nìyẹn, because mo ṣiṣẹ́ fowó mi ni. Àìmọye kan tí mo máa ń gbọ́ nípa àwọn tí mò ń fún lówó, ẹ̀tọ́ àwọn ni, entitlement àwọn ni, ẹ máa jẹ́ sórí bíi tèdè ń bẹ̀. But tó wá pé entitlement ni, ó kù yín, ó kọ lọ́hùn. Tó wá pé kì í ṣe làágùn mi ni mo fi ń ṣiṣẹ́ tí mò ń fún yín lówó yẹn, ó kù yín, ó kọ lọ́hùn. Dẹ́ta ló tẹ̀ ràn wá ń ṣẹ́, because there are some people ní America, London, all over, wọn ò fúnyàn ní nǹkan rí. Mo ti bẹ́ẹ̀ nǹkan sọ̀rọ̀ láwọn parents òun nìkan ló máa ń fún nìkan. Àwọn kan dẹ̀ wà, wọ́n ní I used to give a lot of people. Ó lóun ti cut it down to bóyá six people lòun help sí. Ó ní because wọn ò mórè yọmí. Wọ́n tẹ̀ tún ní slang, bó ṣe lọ ló ṣe dé. Àwọn àti ẹ̀tún máa béèrè pé ẹ̀yìn ilé Nàìjíríà. Gbogbo owó mo sọ fún èèyàn kan jọ kan, mo ní gbogbo owó tí èèyàn míì ti fún ẹlòmíì Nàìjíríà, ó tó kọ́ mansion. But wọn ò ní béèrè lọ́wọ́ ẹ pé ìgbà wo lẹ máa kọ́lé. Wọ́n tún máa bú ẹni pé ẹ ṣáà rí nothing to show off, to show for whatever. Kò kọ́lé sí Nàìjíríà, kò ń ṣe kankan gbẹ̀ǹpẹ̀ ìgbọ̀ngbọ̀n. Ẹ jẹ́ kí èèyàn kọ́lé sí Nàìjíríà, but wọn ò mú yàn ná. Èèyàn kan tí mò ń bá sọ, oníṣẹ́ wọn fokùn mú wa, wọn fokùn mú wa. A máa ń ṣàánú ni, and reward àánú yàn kì í ṣe ẹni tí yàn ṣe fún is from somebody else. Tó bá jókòó de pé ẹni tó fún nìkan ló máa ṣàánú fún ẹ, tó máa sọ thank you, wọn ò ní sọ thank you o. Ẹlòmíì á máa pè é ní ẹ send owó, ẹ send owó, wàá fún lówó yẹn. Ẹlòmíì àti ẹ̀ ṣe thumb up, ṣé yẹn tẹ̀ ṣe thumb up. Ẹlòmíì á text, nobody will call you. Ṣe àṣeyàn ló máa pè é pé àwọn rí owó yẹn. Ẹni mélòó ló ń fún yín lówó tẹ ṣàdúrà fún pé Ọlọ́run máa gbọ́wọ́ ẹ̀ sókè o, kò ní kúkú òjijì, wọn ò ní gbókù ẹ̀ wá lẹ́ni? Mélòó lẹ́yìn fàdúrà ràn lọ́wọ́? Èèyàn tí ó sọ pé owó kékeré ni mo fún òun yẹn jọ́, mo lọ sí Nàìjíríà tó ra ata gúngún fún mi rí, àbí mò ń bọ̀ níbi tó ra irú àbí ṣáwá mẹ́ta àbí méjì, bóyá àpọ̀n, bóyá pọ̀nmọ́ tó rà fún mi rí, dry pọ̀nmọ́ ẹ̀, kò ṣe nǹkan kan fún mi rí. Wọ́n wá fún ẹ lówó lówó kékeré. Mo tẹ̀ ti cut yẹn off náà, because mo máa ń watch àwọn tí mo fún lówó. Tí n bá fún ẹ lówó tó o sọ thank you, kì í ṣe pé mi ní fún ẹ o, but mi ní tètè fún ẹ, because àgbàlagbà lèmi náà. Àwọn ẹgbẹ́ mi wọ́n ti retire, wọ́n ti retire. Olú ẹ̀ sì lọ síbi iṣẹ́ òun rèé, uniform ló wà lọ́rùn mi ń sìn. Mo lọ síbi iṣẹ́, mo máa drive kílé ní home health. Àwọn patient tó mọ nǹkan tó ń lọ bá ń bẹ, ẹlòmíì máa wò ẹ́ báyìí bẹ́ẹ̀ ń pò yàgbẹ́ sára ni, because they are racist. Ẹlòmíì máa wò ẹ́ bẹ́ẹ̀ ni pé ò jẹun orí. Tó bá ti rí colour ẹ, wọ́n máa fi ìlọkulọ̀ lọ ẹ. Mo ti lọ wo kan rí tó ní kóun check gbogbo ilé òun gbà tí mo sọ pé Naija ni mí, pé nǹkan kan ò miss. Imagine all the insults. Àwọn tó ń ṣiṣẹ́ lọ hospital 12 hours, ẹlòmíì ò ní ní break. Àìmọye tó ti kú sẹ́nu iṣẹ́. Ọlọ́run máa ṣe tiwa bẹ́ẹ̀. Wọ́n máa ṣubú gbìgì náà, máa pass out. Ẹlòmíì ṣiṣẹ́ méjì mẹ́ta láti help, láti tọ́jú family. I cannot do that. Mi lè ṣiṣẹ́ láti tọ́jú family. Tí n bá ṣiṣẹ́, tó bá ṣẹ́kù, máa fún family. Bó pé màá lọ síbi iṣẹ́ nítorí family, I can't. Ìgbà míì mi ṣe ń lọ síbi iṣẹ́ nítorí ara mi. I'm lazy sometimes, I will just stay home. Tó bá béèrè ibi iṣẹ́ lọ́wọ́ mi pé patient, màá ní màá rí wọn lọ́la. Mi ní gbaṣẹ́ níjọ́ mi. Ìgbà míì iṣẹ́ méjì ni mo máa gbà. Ìgbà míì tí bára mi bá ṣe fún, mo lè gba mẹ́fà. But driving, ó ń ṣe nǹkan sára yàn, just be driving around. Ọlọ́run máa mú wa ò wá répo time ẹ, gbogbo ẹ̀ yóò mọ nǹkan tó ń lọ bá ń bẹ̀. Ẹ jẹ́ ká fi ẹ̀mí ìmoore hàn o. Sometimes that's why táwọn míì wà lójú kan náà tó lọ́wọ́n tètè gbàdúrà wọn. Some people are cursed. Even ò curse wọn síta, they are cursed from your inside, because wọ́n fi ibi ṣólóore. Kí ló fáwọn ọ̀dà ṣọ́gbébọn sí lórí ni? Ẹlòmíì ò tó bá ṣe, ẹlòmíì à ṣe. Ẹ gbọ́rọ̀ burúkú lẹ́nu ẹyẹ, and you are stay still, you are stagnant níbi tó wà. Ọlọ́run sọ̀kalẹ̀ wá help yín, ó máa ń rán aláàánú sí yàn ni, bó má fẹnu bà Aláàánú ẹ jẹ́, because tó bá dúpẹ́ oore àná, á rí mi ìgbà ni o. Ọlọ́run má mú gbogbo wa ní ká fẹ̀mí ìmoore hàn. It's not easy here, it's not easy. Àwọn mi ò nílé, wọ́n dẹ̀ ń send owó sí Nàìjíríà. Ẹlòmíì, iṣẹ́ méjì mẹ́ta ló ń ṣe. Ẹlòmíì ń squat lọ́dọ̀ àwọn ọ̀rẹ́ ẹ̀ ni. Not everybody lamẹ́ríkà ló lówó. Mentality Naija nìyẹn pé gbogbo àwọn tó wà l'abroad ló lówó. No, some people are suffering here. Àwọn míì tẹ́ gbúrò wọn, wọ́n bóyá wọ́n ti di homeless, you don't even know. Ẹlòmíì, ọ̀dọ̀ ọ̀rẹ́ ló ń gbé, kò nílé tiẹ̀. Ẹlòmíì ń squat kiri ni. Ẹlòmíì, low income house ló ń gbé ń bì, àti jẹ àti mọ́ ní lára bó a tún rá pálápálá send owó sí Nàìjíríà. Ẹ tún máa ní kí ló ṣe dà. Ọlọ́run ò fẹ́ ká. Tí ò bá ní nǹkan gidi láti sọ, kí wọ́n gbẹ́nu ẹ̀ dákẹ́. Ẹ má yẹ kó Ọlọ́run bínú sí yín o. Even you say it out, you don't say, you think about it in your inside, Ọlọ́run rí ẹ pé aláìmoore ni ẹ, pé aláàfibiṣólóore ni ẹ. Ó dẹ̀ máa ṣòro fọlọ́run láti help èèyàn bẹ́ẹ̀ yẹn, because some people, they don't know pé gratitude is a sort of prayer. Òun rán Ọlọ́run létí ni kó má gbàgbé ìwọ náà. Tó bá dẹ̀ gbà, tó bá rán ẹ, tó bá tó gbàgbé ẹ, ìwọ náà rán ẹlòmíì lọ́wọ́. A person cannot help everybody, but everybody can help one person. Ilé ayé ṣe gbà nìyẹn. Ẹ tẹpá mọ́ iṣẹ́ yín, keep on grinding. Ẹlòmíì wọ́n á sọ kó ṣiṣẹ́ kan, wọn ò lè ṣe. Àwọn iṣẹ́ tẹ̀yìn ò lè ṣe làwa ń ṣe ń bì. Nurse, iṣẹ́ ìdọ̀tí ni. Wàá kó gbẹ́, wàá ṣe gbò, wàá bì sí ẹ lára, wọ́n á kọ̀ sẹ́. Some people are racist. Wọ́n á pè é lórúkọ tí wọ́n. Some people will even call you nigger. Kí ló fẹ́ ṣe? Àwọn míì ti sọ rí pé àwọn ò fẹ́ dúdú ní yàrá wọn. Wọ́n á wá àwọn aráàlú mi fún wọn tó máa wò wọ́n. Àìmọye insult, some verbal, physical. Wọ́n lè fún ẹ lẹ́sẹ̀ kọ́, fún ẹ nípa. Àwọn míì, wọ́n ti nà wọ́n tó ń ṣiṣẹ́ ní psych. Wọ́n ti ṣe wọ́n léṣe, wọ́n ò lè ṣiṣẹ́ ń sìn, wọ́n ti wà ní disability. Wọ́n wá fún ẹ lówó yẹn, wàá wá ní kí lọ́ọ́ ṣe dà. Ọlọ́run ò fẹ́ ká o, Ọlọ́run ò fẹ́ ká. Tó yẹ pé Ọlọ́run lè sọ̀kalẹ̀ ni kó máa gbá àwọn ẹlòmíì ní etí, kó fún ọ ní headbutt, maybe ọ̀rọ̀ burúkú tó máa ń sọ yẹn, wọ́n á desist láti máa sọ. Then look at yourself. Are you progressing or regressing? Because wọ́n dákòwò fún ẹ̀sìn ọ̀nà jẹ. Do you think that person is tó máa tún kó mílíọ̀nù fún ẹ láti tún dá okòwò? Owó yẹn ò easy o. Money is not easy láti earn. It's not easy kó tó sanwó ilé. Nàìjíríà ló ti kọ́lé ẹ̀ tán, kó tó sanwó ilé, owó iná, owó pọ́ngbẹ́ ẹgbá títì. Àwọn míì ní student loan tó ń sanwó, owó babysitter, owó oúnjẹ, owó school àwọn ọmọ ẹ, life insurance, health insurance, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọlọ́run ní mú gbogbo wa o, kò dẹ̀ ní fà wá sọ́wọ́ ẹni tó máa mú wa. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ tó dáa. Òun rán Ọlọ́run létí ni kó má gbàgbé ìwọ náà. Téèyàn bá ṣoore fún ẹ, jẹ́ kó jọ ẹ lójú, because ìgbà mi máa fi test ẹ ni pé ṣé o máa dúpẹ́ fún kékeré. Ẹni tó dúpẹ́ fún kékeré kò ní rí ńlá gbà. Kì í ṣe pé because we watching you. Àwọn tó dúpẹ́ o, àwọn tó reluctantly dúpẹ́, àwọn tó tẹ̀ dúpẹ́ rárá, àwọn tó tẹ̀ tún wá sọ̀sọ́kúsọ, wọn ò dúpẹ́, wọn tún sọ̀sọ́kúsọ. God sees you, God knows you. Ọlọ́run ní mú wa, kò lẹ́ni fà wá sọ́wọ́ ẹni tó máa mú wa. Peace out, rẹ o.